Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Petition, petition no be water o, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o.
Petition pé mummy, kéèyàn rẹ́rìn nínú justice nsìn. Tí èèyàn bá rẹ́rìn nínú Ọlọ́run, petition ni.
Petition
Téèyàn bá wúkọ́, even bí bọ̀dá láti ṣe nà nísìn tó sọ pé yéé Ọlọ́run o, wàhálà, petition lè tẹ̀lé.
Oh my God.
Béèrè ní
Ẹ jọ̀ọ́, yes sir, mo fẹ́ báwo lọ sọ distract yín díẹ̀ láàárọ̀ yìí. I know you are talking about ọ̀rọ̀ Fọláṣadé, but sincerely, ọ̀rọ̀ Fọláṣadé, èmi tẹ̀ ti sọ lánàá, àwọn people yẹn, they are just bunch of they are jokers. Wọ́n ti mọ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀ sọmọ wọn, kó ṣe òun fúnra ẹ̀ ló máa padà mú jáde, kán ṣáà máa sọ díẹ̀díẹ̀. But mo rí kinní kan and I just want us to address it because a kì í personally, ẹ mọ̀ pé every one of us náà, I want to believe that everybody tó ń wà lórí platform yìí náà, one, kò sí anybody tó like láti rìn níbi ìdọ̀tí. Then two, accountability ó wà very very important sí èmi personally. So nǹkan tí mo rí tó dẹ̀ ó shock mi and at the same time mo wò pé àwa gan àti ẹ̀wá tí a ti gbàgbé a kúrò lórí ọ̀rọ̀ yẹn was this particular man that usually comes to this platform. Ó wà lórí platform kan tó dẹ̀ ń sọ ọ̀rọ̀ Òjó Gàníyà pé wọ́n gba owó fún un, but máa yẹn parọ́ iye tán ni wọ́n gbà because mummy Adéwùmí wọ́n fẹ́ fún Òjó Gàníyà ní 500 tẹ́lẹ̀ mọ́ owó yẹn, owó tá a gbà níbí tẹ́lẹ̀, but mummy Adéwùmí opted out because like we said, we don't want to encourage pé o fẹ́ máa cross from kinní kan, from one state, one country to another lórí platform yìí for legal reasons and then for other purposes so that we will not be sanctioned.
And security reason.
And for security purposes, something that is not right. So, and she opted out. So at the end of the day, this man mentioned one point something million, which is a lie. Torí this man usually comes here, Brother Lati, and I think it's just for us to address it today.
Ṣé bàbá tó máa ń sọ pé ṣé bàbá tó máa ń sọ pé àgbàlagbà làwa o?
When man, when Yes, it is a àgbàlagbà, àgbàlagbà tó bá ń pèrè lágbàlagbà, you don't demand for it.
Bàbá bàbá tó sọ wípé ṣé tí Yomi bá fẹ́ lọ tọ̀ ṣán máa dáwó fún un. Prince lórúkọ wọn Prince.
That is it. Sherry, you don't, yes, Prince, I don't know the other one. Sherry, ìyàn máa ń you can demand for respect. You earn it by what you do and what you say. That man does not deserve any respect because he's a blatant liar. That man lied. So, but sharing nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé because ọ̀rọ̀ wa pẹ̀lú ọ̀rọ̀ gbogbo Mohbad Ọlátúnjì, ó kọ́kàn wa kúrò ńbẹ̀. Ẹ jẹ́ ká get in touch pẹ̀lú Gàníyà. Owó tó wà ńlẹ̀, let us give it to that lady. But we are not doing anything pé bóyá wọ́n bá cross, wọ́n bá ṣe kinní kan. Oore ni everybody fẹ́ ṣe fún. And I'm craving the indulgence of gbogbo ilé. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tá a dáwó fún, ẹ jọ̀ọ́, that please, ṣé ká kówó yẹn fún and let us, but pé kẹ́dẹ̀ jẹ́ ká mọ̀ pé okay, iye báyìí ni, because I know for sure that owó yìí ò tiẹ̀ pé 1 million that tí màá yìí ń sọ because he said over 1 million.
Mama T. Mama T.
Iye tí mummy Adéwùmí láwọn fẹ́ fi sí, mummy Adéwùmí láwọn mọ́ because Yes, because of route tó fẹ́ gbà, which is not right, and we don't want to support that on this platform.
Ìyẹn lówó yẹn máa fi gòkè. Ìyẹn lówó yẹn máa fi gòkè ni.
So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká wá Òjó Gàníyà.
Ó ń wá bíbá kò sí kò kú òbí náà tẹ́lẹ̀ náà.
Ẹ jọ̀ọ́. Ẹ kẹ́ pé kán kówó yẹn fún and let her do whatever she wants to do. But bọ́dà láti ṣe rí àwọn kankan wà tí yóò kí ń ìyàn ò kí ń mójú kúrò, because if that man comes here and wants to start proving nonsense, I would personally talk down on that man. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ lè lé mi kúrò lórí platform yìí o. Èmi ò sí níbi tí ìdọ̀tí, mi ò like kíyàn máa dọ̀tí orúkọ mi.
Àgbàlagbà ni wọ́n.
Because I work and earn. Nǹkan tí mo bá fẹ́ jẹ, tí mo bá fẹ́ ní ni mo lè ní. So it is not, I don't depend on people. I support people. So tí èèyàn bá ń support èèyàn lórí platform yìí, tẹ wá fẹ́ máa ra àràbù, kẹ fẹ́ máa parọ́, kẹ wá máa claim pé àgbàlagbà nìyí, àgbàlagbà òṣì nìyí sà. Àgbà tí ò tó lé nìyí. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Òjó Kàníyà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ká ẹ jẹ́ ẹ tẹ bá ń gbọ́ wa, Òjó Kàníyà, ẹ wá sí bíbá yìí. Let them release the money to you.
Hello.
And Bọ́dá Lati have said it before. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, enough for ẹ tí ò bá ẹ tó bá ń wá help, kọ́ tiẹ̀ sì lọ sí any other place náà. Kọ́ lọ síbòmíì náà, because we have tried and they keep robbing you.
Not anymore.
I've said it. Bọ́dá Lati, the reason why I'm still here is because gbogbo nǹkan tẹ́ ti ṣe even before gbogbo ọ̀rọ̀ J4M yìí, àwọn tí ò mọ̀ yín ni ò mọ̀ yín. We have had reasons láti da owó tó tí ò kí ń ṣe ọ̀rọ̀ millions, hundreds of millions papọ̀. So kí àwọn èèyàn kan lè máa rubbish èèyàn lórí nǹkan tí ò tó nǹkan, kẹ wá máa pe ra yín lágbàlagbà, kẹ dẹ̀ máa parọ́, kẹ máa parọ́.
Ó tiẹ̀ dá.
Because I don't know what that man is up to.
Ó tiẹ̀ dá tó jẹ́ pé
When I saw it, I felt disappointed. I felt so disappointed pé àgbà àgbà ọlọ́ṣẹ́ ń pe àwọn Yorùbá ní ẹni burúkú, àgbà òṣì nìyẹn.
tọ́ bá dẹ̀ dé tọ́ bá dẹ̀ dé bíbá yìí sí tọ́ bá dẹ̀ dé bíbá iṣẹ́ máa gbọ́. Àgbàlagbà la wà, àgbàlagbà la wà, àgbàlagbà.
To hell with àgbàlagbà, to very hell with àgbàlagbà ẹ̀.
Mummy bí renew. Mummy bí renew. Mummy bí renew, ẹni sùúrù mà. Ẹ má bínú mà.
Wọ́n ṣe dàgbà ẹ̀ tó kò lè bí mi lọ́mọ.
Ẹni you don't Ẹni you don't know what is up to. I know ma. Mo mọ nǹkan tó ṣẹlẹ̀ mà. Ẹ jẹ́ n sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín. The last time tí màá yẹn wá sí mummy ẹni
I heard that thing lánàá, I was shocked pé ah, ìkàlẹ̀ lẹ́yìn mẹ́.
Hold on. Hold on, beauty ni, hold on, ẹja gbọ́.
Mummy bí renew, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù mà, ẹni sùúrù. Nǹkan tó ṣẹlẹ̀ rèé, máa yẹn wá sí bíbá yìí ní ọjọ́ tá à ń dáwó fún Yọ̀mí. Ó ní wípé ṣé tí Yọ̀mí bá fẹ́ lọ yàgbẹ́ ṣá máa dáwó fún, ṣé tí Yọ̀mí bá fẹ́ lọ tọ̀ ṣá máa dáwó fún? Nígbà tá à ń dáwó láti fi support nǹkan tí Break the Silence Foundation, inú wa bí everybody. A ṣá sọ̀rọ̀ wípé àgbàlagbà ò yẹ kó máa sọ̀rọ̀ báyìí. Láti fi fight back, láti fi fight back, máa yẹn ló dìídì lọ raise ọ̀rọ̀ yẹn lórí platform yẹn, ló dìídì lọ raise ọ̀rọ̀ yẹn pé ẹ owó kan tó dá fẹ́yàn kan
I saw it now. Wọn sọ̀rọ̀ lọ́bẹ̀, ó ń dìdí lọ raise ẹ̀ ní mo rí náà, mo wà ń bẹ̀.
So bó ṣe raise ọ̀rọ̀ yẹn, mo rẹ́rìn.
I was at the FYP wọn.
Mo rẹ́rìn.
Ah, no.
Mo ní ah, ibo ni Yorùbá ń lọ?
Ah, no, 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 no.
Ẹ wo bí èmi tí màá tẹ̀ máa shock public.
Ibo ni Yorùbá ń lọ?
Mi ò náwó lówó bí mo ṣe wà yìí.
Ah,
Mi ò náwó lówó. Nǹkan tí ó bá jẹ́ tèmi, mi ò kì í ṣe. Ó ti yẹ.
Ẹ ní láti sọ yẹn, bọ́dá Láti. Àwọn tí ò mọ̀ yín ni ò mọ̀ yín. Àwọn tí ò mọ̀ yín ni ò mọ̀ yín. And I keep saying that. So you don't need to prove anything to anybody. But what I'm saying is, kọ́ bá ti fún màá yẹn lówó, anybody tó bá ti bá ràn lọ́wọ́ wá, tún kọ́ fi sílẹ̀, kó lọ síbòmíì.
The moment tí màá yẹn dárúkọ one point something million, mo rẹ́rìn.
It's
Inú mi tiẹ̀ dùn
Ṣé ti rí?
just that the kind of person tíyàn jẹ́, ìyàn lè ṣe kíyàn má ṣàánú ni, because gbogbo wa náà ẹlẹ́ran ara ni wa. At some point, alọ́mọ ibì kan náà làwọn ọmọ wa máa dé, ibì kan náà làwọn náà ti máa la máa dé, tá a máa ní ìdìrànlọ́wọ́. Bọ̀ kíyàn kankan á máa mọ̀ọ́mọ̀ ó fẹ́ máa bà orúkọ èèyàn jẹ́. Ah, no, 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 that's too much.
Like you said, Mommy B renew, like you rightly said, everybody lọ jókòó, everybody wá help lọ sí platform gbogbo mi.
Tó bá ti rí tẹ́mi bá ti pọ́ta ní bó ṣe wà, èmi máa yẹra fún ẹni, mi ò ní bá ẹjà, máa yẹra fún ẹni, má gún mi, mi ò ní gún ẹ. Tẹ́ bá ti fi lè fojú hàn bí ọ̀tá báyìí, mi ò ní bá ẹjà, máa yẹra fún ẹni, máa dẹ̀ block ẹ. Are you getting me? Máa yẹra fún ẹni because mi ò create ọ̀tá fún ẹ, ìwọ ló ń create ọ̀tá fún mi. Ẹni tẹ́ ẹ ní o ẹ, èmi máa ń protect relationship gan kí n tó lè báyàn jà. Ah no, ó rí àkẹ́ tó lè rí mi pé mo báyàn jẹ́ ní àwọ̀ tí ó bá sí ọ̀rọ̀ Wùnmí tá à ń drag ọ̀rọ̀ Mohbad, kí n tó lè báyàn jà, máa tẹ́ lọ́rùn gan. Mi ò ń báyàn jẹ́ ní àwọ̀ because mo máa ń protect ọjọ́ kan tèmi àti ẹjọ́ ṣe, ọjọ́ tá a jọ ṣe, mo máa protect ẹ̀, máa protect ní ọlá ọjọ́ kan tá a jọ ṣe yẹn kò ní jẹ́ kí n lè bínú kọjá yẹn. Torí ẹ̀ lẹ ṣe rí i pé mo máa ń lọ jẹ́jẹ́ mi. Tó bá bú mi, mi ò ń fẹ́ dá wọn lóhùn because mo rántí relationship tá a jọ ṣe. Mi ò kàn lè báyàn jà anyhow without protecting my relationship. Àmú protect ẹ̀ gan tó bàbá yẹn.
Yes, sir.
Ẹ̀dẹ̀ rí tẹ́ bá débi báyìí, ẹ máa kọ́ rí àgbàlagbà ló ń sọ̀rọ̀, àgbàlagbà ló ń sọ̀rọ̀.
Ọ̀rọ̀ wá di ibi àfọkànsí tó yẹ ká ti bọ́ pọ̀ gbọ́n. Tá bá bómú gan ní ibẹ̀, a máa dún ní. Ibi àfọkànsí tó yẹ ká ti bọ́ pọ̀ gbọ́n. Tá bá bómú gan ní ibẹ̀, a máa dún ní. Ibi àfọkànsí tó yẹ ká ti bọ́ pọ̀ gbọ́n. Ibi àfọkànsí tó yẹ ká ti bọ́ pọ̀ gbọ́n. Ẹ wá rómú gan ní ibẹ̀, ẹ wá bómú gan ní ibẹ̀, ṣe kò ní dùn yín o. Ibi àfọkànsí tó yẹ ká ti bọ́ pọ̀ gbọ́n. Tẹ bá bómú gan ní ibẹ̀, a máa dún ní. Ẹ̀yin tẹ́ pera yín lágbàlagbà tó yẹ ká bá ọpọlọ yín, kọ́gbọ́n yín wà lórí yín, ẹ wo bí tẹ́ dé. Ẹ máa yẹ̀yẹ́ ara yín káàkiri.
Ibi tọ́rọ̀ dé gan báyìí, bóyá tó bá fẹ́ tú òfin
Gbogbo orí platform lọ ti mọ̀ yín, gbogbo orí platform lọ ti mọ̀ yín. Ọ̀tọ̀ nìkan tẹ́ máa sọ lórí bíbáyìí, ọ̀tọ̀ nìkan tẹ́ máa sọ lọ́hùn, ọ̀tọ̀ nìkan tẹ́ máa sọ bíbáyìí. Ẹ kàn ń rìn kiri, ẹ ń rìn kiri ni.
Tó bá fẹ́ tú òfin, tó bá fẹ́ tú òfin Nàìjíríà ṣe báyìí, wọn kàn gbọ́dọ̀ rí prince lórúkọ anybody anyhow. Wọ́n máa, ó máa wà nínú òfin Nàìjíríà.
Ẹ jọ Ọlọ́run, Seriously, ẹ jọ onílé, onílé, ẹ máa bá wa sọ níbẹ̀ yẹn.
Kò má kàn.
Òjó Gàníyà kó come up, let her come up and let the money be released to her today.
Mo ní nọ́mbà ẹ̀, kò ní ìdí mo ní nọ́mbà ẹ̀.
Ẹ pè é, call her and let the money be released to her today.
Ojo no, ó máa wà mọ́mí, ó máa wà comment section.
And kẹ kẹ má ṣe anything mọ́.
Òjó Gàníyà ò kì í jìnnà sí platform yìí.
Ó wà bíbá kò kúrò bíbá yìí náà, ó wà bí náà.
Ẹ kó wá sókè tó bá ń gbé wa, kó wá sókè, ẹ jọ, and let the money be released to her today.
Ó ń jìnnà sí platform yìí, ó máa wà níbí. Òjó Gàníyà, please send request. Ìyẹn bẹ́ẹ̀ mà, ìyẹn bẹ́ẹ̀ mà. Prince, tí ẹ bá mọ iye àwọn ènìyàn tó wà lórí list tí a fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún, tẹ́ fi ti yín kó bá gbogbo yín, ẹ máa lọ, a ṣe nǹkan kan mọ́ bí a máa, ẹ máa lọ.
Kẹ tó lọ, kẹ tó lọ, ẹ ṣàánú èmi ní ìdìrànlọ́wọ́ kẹ tó lé gbogbo
Ìsọlẹ́nu ló ń gbẹ̀yìn gbogbo ìṣẹ̀lẹ̀. Tẹ́ ẹ bá mọ Prince, tẹ́ ẹ bá mọ àwọn tẹ́ ẹ bá mọ àwọn èèyàn
Mama tí please yẹn ni serious kí ní bíbá yìí, please, please, ẹ jẹ́ ká wà serious.
tẹ́ ẹ bá mọ àwọn èèyàn tẹ́ ẹ ti fi ọ̀rọ̀ ẹnu yín kó bá Prince, tẹ́ ẹ bá mọ iye àwọn èèyàn tẹ́ ẹ ti fi ìwà yín kó bá, ẹ máa lọ máa sunkún ni.
Ah ah, máa bá orúkọ ẹ báyọ̀ lórúkọ jẹ́.
Ẹ lè ṣe fún wọn, àwọn tó ń ṣe fún wọn, ẹ tún sọ nǹkan tí ò dá nípa wọn.
Ah,
Ẹ lè ran àwọn èèyàn lọ́wọ́, àwọn tó ń ràn àwọn èèyàn lọ́wọ́, ẹ tún sọ̀sọ́kúsọ kiri nípa wọn.
no.
Ẹ ṣé nǹkan tí Òjó Gàníyà sọ fún wa lálàkọ́kọ́ tá a fi bẹ̀rẹ̀ sí ní dáwó fún, ṣé òun ló padà wá sọ fún wa lẹ́lẹ́kejì? Tẹ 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 ṣàgbàlagbà dẹ̀ ní. Ẹ wo Òjó Gàníyà, please send your request, send your request.
Ẹ mọ nǹkan tó máa yà mí lẹ́nu jù ni pé èmi dẹ̀ believe pé gbogbo àwọn platform rédèrèdè wọn yẹn, mi ò rò pé wọ́n rí ibì kan tí wọ́n ti ń ṣe, tó ti ṣèrànlọ́wọ́ fún àwọn èèyàn tó need help bíi ti bíbá yìí o. Mi ò rò pé wọ́n rí nǹkan táwọn kàn wà ní pé káwọn ṣáà máa bàyàn jẹ́, kó fẹ́ bring yàn down, òun làwọn kàn ṣáà dúró fún ní tiwọn ṣá, òun làwọn kàn dúró fún ní tiwọn. Bíbélì dẹ̀ sọ pé ìwà abanijẹ́, wípé ọjọ́ tó bá dẹ̀kun àti banijẹ́, ọjọ́ ìgbọ̀ngàn la máa bà ẹ́ jẹ́ kanlẹ̀ láìsí àtúnṣe.
Mo dúró kakaraka, mi ò fọ́, mi ò fọ́. Mo dúró kakaraka, mi ò fọ́, mi ò fọ́. Wọn náà làwọn bí wa kò jọ, kò jọ. Mo dúró kakaraka, mi ò lè fọ́ láéláé, mi ò lè jábọ́. Mo wá
Tẹ kí tí ẹ expect kí wọ́n help yín lórí platform yìí báyìí, tẹ bá rí, tẹ bá come across fídíò tá à ń sọ yìí, torí wọn àwọn èèyàn mo mọ̀ àwọn èèyàn kọ̀ tiẹ̀ tó ń pín káàkiri, ẹ máa mọ̀ yín pé it's not our fault. So ẹ jọ̀ọ́, ẹ má gbé help kankan wá bá a tiẹ̀ sì máa ṣe, not now. Ẹ bó kò tiẹ̀ lè, ó tiẹ̀ lè má ṣẹlẹ̀ mọ́, ó lè má ṣẹlẹ̀ mọ́ gan ní gbogbo ọdún yìí. So kan kẹ́ máa lọ sí ọ̀dọ̀ àwọn wọ̀nyẹn, bóyá wọ́n lè help yín.
Olórí ẹbí.
Yes sir.
Bẹ́ẹ̀ ni màá kọ́ lọ tag Prince kí Prince mú wọn lọ bí tán ti máa gbowó fún wọn lẹ́sẹ̀kẹsẹ̀ tó máa fún wọn.
Ẹ káàárọ̀, ẹ káàsán everybody. Mo kí commenters, mo dẹ̀ kí panelists, everybody. Ṣe rí olórí ẹbí, màá kọ́kọ́ direct ọ̀rọ̀ kan sí yín, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ notice ọ̀rọ̀ yẹn. Ṣe rí justice for Mohbad, ó kẹran mérò.
Ó kérò mẹ́ran.
Ẹ àkópọ̀ gan-an. Ṣe dẹ̀ rí gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà làwọn kan wá láti tì í ṣubú o. Gbogbo ọ̀nà wọn fẹ́ gbóhùn yín mọ́ o, ṣùgbọ́n Ọlọ́run ní fún wọn ṣe o. Ọlọ́run ní fún wọn ṣe. Mo kọrin kan fún yín lọ́jọ́ kan.
Àfi tí app yìí bá kúrò ní, àfi tí app yóò bá sí mọ́.
Ó ti yé yín. Mo kọrin kan fún yín lọ́jọ́ kan, mo ní títàkùn bá já, ọwọ́ ò ní tẹ ọ̀kẹ́rẹ́. Ó ti yé yín, ọ̀rọ̀ ni mo sì mọ̀ pé orin ó yé yín, gbogbo ẹ̀dẹ̀ yé yín dáadáa. Ṣẹ̀dẹ̀ rí Prince tá a rẹ̀ ń sọ ẹ̀, mo díẹ̀ Prince báyìí látìgbà tí justice for Mohbad ti bẹ̀rẹ̀, kí Prince post Ibi tí Prince ti fi 200,000 support justice for Mohbad yìí, kán post ẹ̀ kárí, kán post ẹ̀ pé ókè o, láwùjọ tí justice for Mohbad ti bẹ̀rẹ̀, receipt tèmi ní tí mo fi support justice for Mohbad. Àbí wọ́n ń dáwó fáwọn èèyàn, receipt mi ní tí mo fi support anybody nínú justice yìí. Kí Prince gangan sìn kán dẹ̀ wá lọ sí platform, kán máa help àwọn èèyàn, káwọn èèyàn dẹ̀ máa donate, kán wá wò bóyá àwọn èèyàn máa fún wọn lówó. Ewé ló wà lára ṣu tán fi ń bọ̀wọ̀ kàìnkàìn. Ọlá nǹkan tẹ́ ti ṣe é lẹ̀ làwọn èèyàn ń jẹ lórí lónìí, tá a fi ń help gbá, tá a help àwo, ṣùgbọ́n kò yé wọn bẹ́ẹ̀. Tẹ́ ẹ̀yin gangan ní main target láti wo pé ẹ jẹ́ ká bring ẹni down nínú justice for Mohbad yìí. Ó ti yé yín àti nǹkan tẹ́ ẹ ṣe àti nǹkan sẹ́ẹ̀rí gbogbo moment tí wọ́n á ń sọ àgbàlagbà ní mí yẹn. Bàbá yẹn ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kinní yẹn o. Ó máa ń ju sub, ó máa ń ju sub, ó máa ń ju sub ẹ torí pé ẹ máa ń welcome ẹ. Àgbàlagbà ní mí, àgbà wa, àgbàlagbà ló ń sọ̀rọ̀. Prince ò ju gbogbo wa lọ, Prince ò ju gbogbo wa lọ. So tàbá kan sọ pé à ń filẹ̀ based on pé ẹ máa ń caution everybody pé ẹ má sọ báyìí, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Bẹ́ẹ̀ aim gbogbo wọn nínú bí ni pé kẹ́ ẹ má sọ̀rọ̀ mọ́ ẹ platform yìí. Báwọn èèyàn ṣe ń ṣe tí everybody ń dùn sí yín, tẹ́ bá ti sọ nǹkan tẹ́ bí àwọn èèyàn, wọn á gbọ́, wọn á ṣe, inú wọn ó dùn sí i. Wọn dẹ̀ mọ̀ pé ìwà, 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 ìwà làwọn èèyàn máa ń wò lára yẹn lómi. Tí justice bá tán, kò sí nǹkan tá a fẹ́ wò mọ́ lára mọ́. Oníkálukú ó ti sọ ibi tó tò sí.
Hold on. Ẹ kúṣẹ́.
Yes, ẹ jọ̀ọ́ sir, with all due respect, mi ò go against nǹkan tí Mummy Bírì sọ, but Òjó Gàníyà wá sórí platform yìí láti wá scam wa ni. Kí Prince àtàwọn tó bá believe ẹ máa gbọ́ níbi tán bá wà. Ó wá sórí platform láti wá scam wa. Àṣírí wá tú, àwa donate owó yẹn mọ́. Rárá tí wá keep ẹ̀, gbogbo wa dà la make decision yẹn lọ́jọ́ yẹn pé ká keep ẹ̀ fún any other person tó bá wá sórí platform tó need the help next time. So rí Prince ò wà relevant, ká wá change mind wa fún scammer, that means pé máa yẹn náà scammer ni. A lè encourage àwọn scammers lórí platform yìí. A fún ní owó kankan. Kí Prince kó fún ní owó yẹn tàbí kó wá tọwọ́ bọ̀ yín lápò tó bá bí dàbà bó ṣe bàbá olórí burúkú tó jẹ́ pé àwọn ọmọ yín báyìí wọ́n máa máa ṣẹ̀ sí àgbáyé ní báyìí fẹ́ fi bọ̀dà láti ṣẹ̀sìn. Mummy Bírì ni, ẹ má bínú mà.
Ah, no, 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 àǹtí mi, mi ò bínú o, mi ò bínú, mi ò gbọ́ pé a tiẹ̀ ní pé ká keep ẹ̀fẹ́ lómi ni o.
Àwọn tó ń scam.
Nǹkan tá a sọ nìyẹn náà.
Ah, mi gbọ́ yẹn. No, ah, mi gbọ́ yẹn, ẹ má bínú. Let's
Mummy Be Renewed, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká stay lórí pé anybody tó bá need help for a sincere purpose tí ò ń ṣe pé wá scam. At least àtijọ́ yẹn tí wọ́n ti fún Òjó Gàníyà kò gòkè, ó máa ń wà nísàlẹ̀. Wáyé tí ó gòkè, kí ló tó ń sá? Ó ń lọ sórí other platforms tó ń gòkè náà. Àbí kò fẹ́ da fún Prince ni? Àbí Prince ò fẹ́ ṣoríire àtọmọtọmọ ni? Àwọn òfin bọ̀dá láti ilẹ̀ yín lójú máa tì. Wọ́n jẹ́ àwa márùn-ún làwọn máa wo bọ̀dá láti ká jẹ́ alálùbáríkà tá a máa support wọn ni. Prince, ẹ kó sí lọ, ẹ dẹ̀ máa ṣẹ̀ sí àgbáyé.
Ẹ jọ, mummy Adéwùnmí ní kẹ́ gbé wọn sókè.
Láyé tẹ bá kú nu sàárè, ẹ máa ṣẹ̀ sí yẹn. Ẹ̀yin olórí burúkú yìí. Wọ́n ń bìrì ní ẹ má bínú, ẹ má yẹ ká fún
No, my sister, mi ò bínú o. Ah, mi ò bínú. Gbogbo ilé àjọ wà together ni.
Àti tó kù bá decide pé kọ́ fún un, because inú èmi ò dùn tẹ́ ṣe ní ká fún wọn.
Ẹ má bínú. Ah, no, I'm not speaking for myself o. Ń béèrè lọ́rọ̀ gbogbo ilé ni, ẹ má bínú.
All right.
Mo understand pé platform tó bá ń pè ní olè olè, ẹ̀ ní like láti máa wá síbẹ̀. Bọ́ ẹ jọ, as long as tá a bá mọ̀ pé bọ́dà láti òkè ṣọlẹ̀, ẹ jẹ́ ká dúró tì wọ́n.
All right. Thank you very much. Hello. Hello.
Hello, Alhaji.
Yes. Ariwo wà ń bẹ̀ yẹn.
Ẹ káàsán sir. Yes sir. Okay, ẹ káàsán. Hello sir, ẹ káàsán sir.
Ẹ káàsán.
Yes sir, yes. Ṣé ẹ rí ọ̀rọ̀ the Prince yẹn? Ẹ jẹ́ kí wọ́n lọ sí platform tí wọ́n ti bẹ̀rẹ̀ sí castigate kan lọ dáwó fún Òjó Gàníyà. Ṣọ́rọ̀ mi yẹn ni. Wọ́n àṣẹ pé scam ni lady yẹn fẹ́ scam. Owó yẹn kan fún ẹlòmíì, kán lọ sórí platform wọn ibi tí wọ́n ti lọ castigate pé kí wọ́n lọ dáwó fún un. Ṣebí gbogbo wa, ṣebí àwọn náà, ṣebí àwọn náà lè ràn yàn lọ́wọ́, kán dáwó fún un, káwọn yọ owó lápá ara wọn, kán ṣe kíni, kán ràn án lọ́wọ́. So nǹkan tẹ́mi fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣé.
So ẹ má fún ní owó yẹn, ẹ má fún ní owó yẹn, kí ẹlòmíì tó nídìí ìrànlọ́wọ́ genuinely kó ṣe kíni, kó gba owó yẹn.
Thank you.
That is just it.
Ẹ ṣé.
Yeah.
Mummy Adéwùnmí.
Ọlọ́lá tẹ káàárọ̀.
Káàárọ̀ mà.
Pẹ̀lẹ́ sà, ṣàlàáfíà lẹ́wà.
A kú ojúmọ́ èní.
Kakaraka mi ò fọ́.
Mummy Bírì ni o. Thank you so much, my sister. Ẹ ṣé gan.
Ẹ rọra mà, ẹ káàsán mà.
Ẹ kú àdúró tì wá. Yes ma. Ẹ kú àdúró tì.
Yes ma.
Mo kí everybody o. Ẹ káàárọ̀, ẹ káàsán gbogbo ilé o. Ẹ ṣé gan.
Ẹ káàsán mà.
Yes. So, nǹkan tí mo máa sọ ni pé Bọ̀dá Láti, orúkọ yóò ní bàjẹ́. A dẹ̀ stand bí tó máa ti ń dọ̀tí yín.
Àmín o.
Mo rò pé onílé máa tó máa rántí lásìkò mo bá wọn sọ̀rọ̀ yìí náà pé mo ti ń gbọ́ tẹ́lẹ̀ lábẹ́lẹ̀ kí bàbá Prince yẹn tẹ̀ tó sọ̀rọ̀. Èmi ti gbọ́ tẹ́lẹ̀ níbì kan náà. Mo dẹ̀ sọ fún onílé pé ká láti pé ká kówó yẹn fún lady yẹn ọ̀ ká bí àwọn tó ní owó pé kí ni ká ṣe tó máa fẹ́ gbowó wọn kan gbowó wọn ọ̀ ká kó sí orí Ọlátúnjí case tá à ń ṣe, because kán lè mọ ibi tí owó yẹn wà, because tó máa rí bẹ́ẹ̀ ni tó máa rí pé owó yẹn wà lọ́dọ̀ Bọ̀dá Láti, ó gbogbo àwọn yẹn pé ah, ó ti náwó yẹn rí pé kò sọ̀rọ̀ nípa owó yẹn mọ́. So bá ṣe bring it out láàárọ̀ yìí, mo like ẹ̀gàn onímì dẹ̀ dùn. So the best ni pé ká bí àwọn tó dá owó yẹn kó sẹ́. Èmi mo sọ pé mo fẹ́ fi 500,000 sílẹ̀, but nígbà tí ọmọ yẹn ti parọ́ pé òun ò lọ sí Nàìjà mọ́, mo dẹ̀ pé no, I'm not going to rí mi lè fowó tèmi sílẹ̀.
A kò dá fún yín. Á dá fún yín.
So èmi ò Èmi ò fi 500,000 yẹn sílẹ̀ o, everybody máa gbọ́, because mi lè kówó fún ẹni tó pé òun Nàìjà ló sọ fún òun fẹ́ lọ tẹ́lẹ̀ pé torí àwọn ọmọ òun ni mo ṣe sọ pé okay, I will give her 500,000, but nígbà tó pé òun lọ sí Nàìjà mọ́ torí àwọn ọmọ yẹn tó ní òun lọ mọ́, èmi ò lè support irú nǹkan bẹ́ẹ̀.
Òun náà ti ṣí, òun náà ti ṣí mọ́.
I'm sorry to say that, mi ì lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. So nǹkan tí mo fi pé a lè ṣe ni pé thank you, sir. Ẹ jẹ́ ká bí àwọn tó dá owó yẹn, kí ni ká fi owó yẹn ṣe.
Ẹ̀gbọ́n Kúnlé.
Èyí tèmi option tèmi àṣẹ ni pé best option ni pé ẹ̀dá tó rí NGO Yomi, gbogbo ilẹ̀ support Yomi lórí platform.
We can't do that.
Ah, no, we cannot do that. Oh, please.
We cannot do that, please.
We cannot do that. We can't.
We can a lè dá sórí ti Yomi.
We are not doing that.
A ní Ọlátúnjí case nílẹ̀ tá à ń ṣe lọ́wọ́.
Ẹ jẹ́ Ọlátúnjí case wà ńlẹ̀ náà.
Ó wà nílẹ̀ tá à ń ṣe lọ́wọ́.
Ọmọ náà Ọlátúnjí.
So but kátẹ̀ tó ṣe yẹn, ẹ jẹ́ ká bí àwọn tó dá owó yẹn.
Yes, ẹ jẹ́ ká béèrè.
Ẹ ká bí wọ́n.
Ẹ bèrè lọ́wọ́ public. Ẹ bèrè lọ́wọ́ public.
Ká pẹ̀lú àwọn public pé kí ni ká fi ṣe. So àwọn public lè mọ̀.
Ọlátúnjí Ọlátúnjí need the fund.
Ọlátúnjí nídìí owó o, 2 million ṣì wáyé tàfẹ́ fún lọ́ọ̀yà, so a dẹ̀ nídìí owó for that too. A ṣẹ̀ fún Yomi ní 1 million.
Mi ò kàn lè gba owó lówó kí n ná nàkúnà kí n ná bí bá ṣe.
Ah, ah.
Kò possible.
Kí wọ́n dẹ̀ pariwo kó máa borúkọ èèyàn jẹ́ just because ẹ fẹ́ wà relevant ní platform kan. Báwo lẹ ṣe ń tó létí yín?
Wọ́n dẹ̀ nágbàlagbà, wọ́n ní one point something million lágbà. Ah.
Ah,
Bọ́dá Láti, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ public báyìí right away.
No.
Please, A máa ṣe lẹ́yọ kọ̀ọ̀kan.
Yes, ẹ jọ̀ọ́.
Public, ẹ má bínú gbogbo ilé. Ṣé ká fi owó yẹn sí case Ọlátúnjí, yes or no?
Ṣé ká fi owó yẹn sí case Ọlátúnjí, yes or no?
Ẹ jẹ́ ká mọ̀ ní comment section.
Ṣé ká fi owó yẹn.
Mama Tip, o mute. Ó yá, onílé. Onílé sọ̀rọ̀.
Yeah, mo ti ń wo comment section bẹ́ẹ̀, mo ti ń wo, mò ń wo nǹkan tó ń kọ sà.
Èwo ni yes no?
Ẹ jọ, gbogbo ilé, ẹ máa bá mi wo comment yẹn náà o, eléyìí tó bá gbé torí
Náà ṣì sọ keep it náà ló sọ.
No, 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 no pọ̀, yes pọ̀, so no pọ̀, yes pọ̀, so keep it náà dẹ̀ wà ń bẹ̀.
No yẹn, kí ló stand fún? Yes, kí ló stand fún?
All right, Mama T. All right, yeah, that's all right. Now this is another one.
No. No. No.
Ṣé ká sì keep owó yẹn?
No. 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 No, dáhùn nǹkan tán béèrè lọ́wọ́ ẹ̀. Kí ni no yẹn stand fún? Kí ni yes stand fún?
Ṣebí mo ti ṣàlàyé ní by náà sà, mo ti ṣàlàyé náà. Ṣé ká keep ẹ̀, ṣé ká lo owó ìfún case Ọlátúnjí, yes or no?
Hello, hello, ma.
Bẹ́ẹ̀ yẹn kọ́.
Yeah.
Yes ma.
Nǹkan méjì náà ní ká ṣe pé nígbà tó ń dìde àwọn kan dáwó iṣẹ́ kan refund owó everybody padà fún ọ̀ wọ́n kó sórí case ẹ̀hún Ọlátúnjí tó ń ṣe nílọrin, because wọ́n bá ní ká kó yẹn fún bọ̀dá yẹn padà, ẹ mọ̀ pé problem náà ni problem yẹn láti lọ́wọ́ ni pé wọ́n dáwó fún yọ̀ọ̀bù, so wọ́n máa ń kó yẹn fún bọ̀dá yọ̀ọ̀bù.
No, àsọ̀rọ̀ Yomi.
Ẹ̀ méjì náà ni nígbà tó fi case Ọlátúnjí tó lọ, wọ́n kàn refund owó fún àwọn tó ní padà tó wọn mọ̀ pé ó ti kúrò lọ́dọ̀ ìfẹ́ ìtàn káàkiri So that a lè mọ̀ owó tó ní sáájú.
All right.
Ètò ìdààmú.
All right, it's all right from the comment section. Please, this is another one now.
Nílẹ̀, ní sùúrù, ẹni sùúrù. Ẹni sùúrù.
Okay, ma. All right, ma.
Okay, yes, sir.
All right.
Bọ̀dá Láti, nǹkan tí mo sọ ni pé ẹ jọ̀ọ́ sà, ẹ jẹ́ ká kọ́ bí àwọn tó dá owó yẹn pé ṣán fẹ́ gbowó wọn padà, ká refund wọn.
Àwọn náà là ń béèrè lọ́wọ́ ẹ. Ẹ mọ̀ pé àmì lè sọ pé pàtó èèyàn báyìí ló dáa. So
Ẹ no, màmá tí ì kọ orúkọ yẹn sílẹ̀, èèyàn kan wà tó fún wọn ní 200,000. That's daughter of God or daughter of Zion. Ó fi 200,000 sílẹ̀.
Daughter of Zion.
Yes.
Daughter of Zion.
Mama T, Mama T,
Ìyẹn ló fún
Sá.
Èló ni tó ta owó yẹn níjọ́ tá gbowó?
Gbogbo total owó yẹn, ó jẹ́ 730,000. 730,000 ní gbogbo nǹkan tí mo kọ sílẹ̀ tí mo dẹ̀ mọ̀ tá a fi ẹ̀ẹ̀mejì. No, tọ̀dọ̀ yóò sí bẹ́ẹ̀.
Tọ̀dọ̀ yóò síbẹ̀, no, tọ̀dọ̀ yóò síbẹ̀.
Tọ̀dọ̀ yóò sí bẹ́ẹ̀. Ẹ̀ẹ̀mejì ní 2 days la fi dá. Ọjọ́ kejì yẹn gan, nǹkan tó fà á was ẹni tí a fún lówó oògùn.
Ní ṣókí, ní ṣókí, ní ṣókí, calm down. 7:30 òun lẹ ti gbọ́ yẹn. So.